Jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ó jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ agbára ọ̀rọ̀. A fi ògo àti ọlá fún orúkọ yín láti rí ìmọ́lẹ̀ ọjọ́ tòní. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Fún àǹfààní tí ẹ fún wa láti wà níwájú yín ní àkókò yìí, Ọlọ́run, gba ìyìn wa.
Àmín Jésù.
Ọpẹ́ ńlá tá a mú wá, Olúwa jọ̀ọ́ ṣètẹ́wọ́gbà.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ bá wa sọ̀rọ̀.
Àmín.
Lábẹ́ ọ̀rọ̀ tòní, ká di alábùkún fún.
Àmín.
Kí ògo jẹ́ tọlọ́run.
Àmín.
Ọlọ́run, gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Láti bí ọ̀sẹ̀ 3 mò ń bá wa sọ̀rọ̀ lórí ní tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ẹ̀mí.
For 3 weeks ago, we've been talking about this particular topic.
Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a bá wa kókó ọ̀rọ̀ tá a sọ ni pé ẹ̀mí ní sọ ní di alààyè.
Last week, The topic was the spirit that quickeneth.
Ara kò lérè kan.
The flesh profited nothing.
Lónìí, ẹ jẹ́ á pàdé nínú ìwé Jòhánù orí 17.
Today, let's meet in the book of John chapter 17,
ẹsẹ̀ 1 sí 7.
Verse 1 to 7.
Kí ni kókó ohun tí a fi rán mi sí yín?
What is the topic of today's sermon?
Ìyè àìnípẹ̀kun.
Eternal life.
Ìyè àìnípẹ̀kun.
Eternal life.
Bá a bá sọ nípa ìyè,
When we are talking about life,
màá fi àpẹẹrẹ irúgbìn tí a gbìn, màá fi ṣe àkàwé.
it will be We use a plant as an example.
Tí a bá gbin àgbàdo,
When we plant maize,
tó bá di ọjọ́ kẹrin tí a gbìn ín,
the fourth day after planting it,
ìyẹn ni pé ó máa sọ jáde.
It will spring forth.
Gbọ́dọ̀ bá sọ nípa ìyè àìnípẹ̀kun,
But when we are talking about eternal life,
ìyè àìnípẹ̀kun túmọ̀ sí kí ẹ̀mí ènìyàn wà títí ayé.
It means for one's life to exist forever,
Èyí tó túmọ̀ sí àìkú tàbí ìyè lẹ́yìn ikú.
which means Eternal life, not dead after death,
Àìkú tàbí ìyè lẹ́yìn ikú.
Not being dead after physical death,
Níbi tí ènìyàn yóò wà títí láé
where one will be forever,
tí kò ní sí ikú mọ́.
There will be no death.
Ọlọ́run ló fún ènìyàn ní ìyè àkọ́kọ́ lẹ́yìn tí ó ti ṣẹ̀dá ènìyàn.
It is God that gives one's life at first after creating us.
Lẹ́yìn tó ṣẹ̀dá ènìyàn tán,
After creating human,
ẹ̀bùn àkọ́kọ́ tá a kọ́ rí gbà ní ìyè.
The first gift we received was life.
Ṣùgbọ́n èṣù fi ẹ̀tàn àti àìṣòdodo gba ìyè sọnù nípa ẹ̀ṣẹ̀ àìgbọràn.
But the devil used deceit to steal life away from us as a result of disobedience.
Ó gba ìyè sọnù nípa àìgbọràn.
He collected life from man.
Nítorí náà, èmi àti ẹ̀yin láti ṣọ́ra fún ẹ̀tàn èṣù.
That is why we have to be careful of the deceit of devil.
Ó gba ìyè sọnù
He collected life away
nípa ẹ̀ṣẹ̀ àìgbọràn.
Through the sin of disobedience,
Èyí wá yọrí sí làálàá àti ìdààmú.
Which leads to tribulation and sorrow.
Èyí wá yọrí sí ègún.
It results to curses.
Ègún bí làálàá.
The curses bring out tribulation, and it bring out weary, And it results to death.
Ó bí ìdààmú. Ó sì yọrí sí ikú. Ó yọrí sí ikú.
It results to death.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run
But thanks to God
tó fún wa ní oore ọ̀fẹ́ ìyè nípasẹ̀ Jésù Kristi.
That give us the grace of life through Jesus Christ.
Ó fún wa ní oore ọ̀fẹ́ ìyè
He gave us the grace of life Through Jesus Christ.
nípasẹ̀ Kristi Jésù. Ẹni tí a fún ní àṣẹ
Person that is given the authority
láti fún gbogbo ènìyàn ní ìyè àìnípẹ̀kun.
To give everyone eternal life.
Jésù nìkan la fún ní àṣẹ láti fún gbogbo ènìyàn ní ìyè àìnípẹ̀kun.
It is only Jesus that we are giving the grace to give everybody's life to eternal life.
Tí mo sì rí ẹ̀rí ìdánilójú lójú rẹ̀ nínú Bíbélì.
And there is confirmation of it in the Bible.
Gbogbo àwọn tí wọ́n pè ní òjíṣẹ́, àwọn tí wọ́n pè ní wòlíì, àwọn tí wọ́n pè lálùfáà, Gbogbo àwọn akíkanjú ńláńláńláńláńlá nílẹ̀ Yorùbá
All that they call pastors, that they call prophets, they call pastors. So many strong men in Yoruba land
tí wọ́n kú, ààrẹ tó jí dìde nínú wọn.
that are dead, nobody resurrects.
Jésù la fún ní agbára àti àṣẹ láti fún gbogbo ènìyàn ní ìyè àìnípẹ̀kun.
It is only Jesus that will give the power and the authority to give everybody life.
Kó má dàbí ẹni pé mò ń sọ̀tàn.
So it won't be as like history.
Ẹ jẹ́ pàdé nínú ìwé Jòhánù
Let's meet in the book of John,
orí 17 yẹn.
chapter 17.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ẹsẹ̀ ìkejì, kí ló sọ?
Verse 2.
Gẹ́gẹ́ bí ìwọ ti fún ní àṣẹ lórí ènìyàn gbogbo.
Jésù sọ pé gẹ́gẹ́ bí o ti fún mi ní àṣẹ lórí ènìyàn gbogbo.
As you have given me power,
Kí ó lè fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn tí o fi fún mi.
Kí ó lè fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn tó ti fi fún mi.
That you should give eternal life to as many as he has given unto him.
Òun la fún ní àṣẹ láti fún ènìyàn gbogbo ní ìyè.
It is Jesus that we have given the authority to give everyone life, eternal life.
Tó o bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹnìkan,
If you want to collect something from somebody,
ó láti jẹ́ pé ntí ẹni yẹn ní ló lè fi fún ènìyàn.
it will be what that person has that he can give.
Ntẹ́yìn ọ̀bà ní kò lè fún ènìyàn.
You cannot give what you don't have.
Jésù ní ìyè lẹ́yìn ikú.
God have life after death.
Ṣùgbọ́n kó tó di pé kú ló sọ ọ̀rọ̀ yìí.
But before he died, he said these things.
Ó ní a fún mi ní àṣẹ láti fún ènìyàn gbogbo ní ìyè àìnípẹ̀kun.
He said, "I have been given the authority to give everybody life, eternal life."
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Amen.
Amen.
Ohun tí ìyè àìnípẹ̀kun náà túmọ̀ sí.
What eternal life means.
A ó rí èyí nínú ìwé ìhìnrere Jòhánù kan náà yẹn.
We see this in the book of John
Orí 17, ẹsẹ̀ ìkẹta.
17 verse 3.
Ìyè àìnípẹ̀kun náà ni èyí.
Ẹ gbọ́ o, ó sọ àwọn kankan bẹ̀rẹ̀ tí mo fẹ́ ká kíyèsí. Ìyè àìnípẹ̀kun náà ní èyí.
Kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan Ọlọ́run.
Ẹ bá mi dúró díẹ̀, ẹ bá mi dúró díẹ̀ sà. Kí wọn kí ó lè mọ̀ ọ́.
That they may know you.
Kí wọn kí ó lè mọ̀ ọ́.
That they might know you.
Jésù ṣàlàyé ìyè àìnípẹ̀kun fún wa.
Jesus explained eternal life for us.
Lábẹ́ kí wọn kí ó lè mọ̀ yẹn.
Under that, that they might know thee.
Ó wá sọ gbólóhùn kan, ó wá sọ àwọn gbólóhùn méjì níbẹ̀.
He said two points there.
Kí wọn kí ó lè mọ̀ ọ́.
That they might know thee.
Ìwọ nìkan Ọlọ́run òtítọ́ àti Jésù Kristi.
Ẹ farabalẹ̀, dádì. Ìwọ nìkan ṣoṣo. Ṣé kò sí bẹ́ẹ̀ ní Bíbélì yín?
Ìwọ nìkan Ọlọ́run òtítọ́.
Ẹ̀hẹ̀, tèmi sọ pé ìwọ nìkan ṣoṣo Ọlọ́run òtítọ́.
The holy true God.
Ọlọ́run nìkan ṣoṣo.
The holy true God.
Ọlọ́run nìkan tó jẹ́ Ọlọ́run òtítọ́.
The holy true God. That is the true God.
Kí a lè mọ̀ ọ́.
That we may know him.
Àwọn tá a bá mọ Ọlọ́run
We that we know God
nípasẹ̀ Jésù Kristi àti nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó dájú pé a ó ní ìyè àìnípẹ̀kun.
through Jesus Christ and through his word, is certain for all that will have eternal life.
Ẹ tẹ̀síwájú sà.
Àti Jésù Kristi ẹni tí ìwọ rán.
Àti Jésù Kristi ẹni tí a fi ìyè rán.
And Jesus Christ who we sent life
Nínú gbogbo Mẹ̀sáyà pátá, nínú gbogbo òjíṣẹ́ pátápátá, nínú gbogbo àwọn wòlíì, Jésù nìkan la fi ìyè rán.
amidst all the prophets. It is only Jesus that was sent life to everyone.
Torí pé ìyè ti sọnù nínú ọgbà Édẹ́nì.
Because life was already lost in the Garden of Eden.
Ènìyàn ti wọ ó ti gba ẹ̀bùn ikú látọ̀dọ̀ Sátánì.
They have received the gift of death from Satan.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, tí a bá ti dá Ọlọ́run mọ̀,
In proceeding, when we know God and we accept God
tá a gba Ọlọ́run gbọ́, tá a sì mọ Jésù Kristi gẹ́gẹ́ bí ẹni tí a fi ìyè rán sí gbogbo ènìyàn, tí a sì gbà á ní Olúwa àti olùgbàlà wa, ìyè àìnípẹ̀kun dájú.
and we know Jesus Christ as the person that was sent life to everybody that we accept him as our Lord and personal Savior, Eternal life is certain.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń lọ sí ilé ìjọsìn lónìí
So many are going to church today
tí wọn kò tí ì ní Jésù débi pé wọn ò mọ Ọlọ́run.
that they don't have Christ at all, not talk of knowing God.
Ọ̀pọ̀ ń lọ sílé ìjọsìn lónìí
Many are going to churches today.
tó jẹ́ pé wọn ò ní Jésù débi pé wọ́n mọ Ọlọ́run.
They don't have Christ, not of knowing God.
Ìṣòro ayé ẹlòmíì ló gbé délé ìjọsìn.
Some people came to church because of their problem.
Àìní iṣẹ́, àìní owó ló gbé ẹlòmíì délé ìjọsìn.
Lack of job brought some people to churches.
Àìríyàwó fẹ́, àìrọ́mọbí ló gbé ẹlòmíì délé ìjọsìn.
Lack of wife is what brought some people to the church.
Ọ̀pọ̀lọpọ̀ títí ẹ ń lọ ilé ìjọsìn lónìí torí bí wọ́n bá fún wọn ní nǹkan ni wọ́n ṣe ń lọ.
Some people are going to church so that they can give them things.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìyè la fi rán mi sí ọ láàárọ̀ yìí.
But it is the word of life that I'm saying to you this morning.
Ó láti gbàgbọ́ nínú Ọlọ́run.
You have to believe in God.
Ó láti dá Jésù mọ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ.
You have to know Jesus as your Lord and personal Savior.
Ìgbà yẹn ló tó lè ní ìrètí ìyè àìnípẹ̀kun.
That is when you can have eternal life.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ṣé àwa náà ti dá Jésù mọ̀?
Have we recognized Jesus?
Ṣé a mọ Ọlọ́run?
Do we know Jesus?
Ó ní mo mẹ́ni tí mò ń sìn.
Say, I know who I serve.
Mo mẹ́ni tí mo gbàgbọ́.
I know who I believe.
Ogun ayé ò lè dá mi padà. Mo mẹ́ni tí mò ń sìn.
The battle of the world cannot turn me back. I know who I serve.
Ṣé ìwọ náà mọ Jésù?
Do you know Jesus?
Ṣé o dá Ọlọ́run mọ̀?
Do you recognize him?
Láì jẹ́ pé o gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, o ò lè rí Ọlọ́run lójúkorojú.
Without accepting Jesus as your Lord and your Savior, you cannot see him face to face.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ohun àkọ́kọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ń lọ ilé ìjọsìn, wọn à dá Ọlọ́run, wọn à ní Jésù.
In proceeding in the world, The first point is that so many go to churches without knowing Jesus, not talk about accepting him.
Débi pé wọ́n dá Ọlọ́run mọ̀. Ní ìtẹ̀síwájú, abala B, báwo ni a ṣe lè mọ Ọlọ́run?
In proceeding, the part B, How do we know Jesus?
Báwo la ṣe lè mọ Ọlọ́run?
How do we know God?
Báwo la ṣe lè mọ Ọlọ́run?
How do we know God?
Abraham gba Ọlọ́run gbọ́.
Abraham accepted him,
Ìlérí rẹ̀ sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀.
and the promises of God came to pass in his life.
Ẹ jẹ́ á pàdé nínú ìwé Jeremáyà
Let's read in the book of Jeremiah,
orí 29, 29, orí 29 ẹsẹ̀ 24. Jeremiah 29:24.
Jeremiah 29:24.
Àti fún Senahaya ará.
No, Jeremiah 29:24. Ṣùgbọ́n kí ẹnikẹ́ni kí ó má ṣe ṣògo.
29:24.
Kí ẹnikẹ́ni kí ó má ṣe ṣògo kì í ṣe nínú pé èyí òun ní òye, òun sì ní ìmọ̀, òun sì mọ̀ mí pé èmi ni Olúwa tí ń ṣe àánú àti ìdájọ́ àti òdodo ní ayé, nítorí inú mi dùn nínú ohun wọ̀nyí ni Olúwa wí. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀ yẹn pé
The word of God told us there
kì í ṣe torí pé a ní òye tàbí a ní ọgbọ́n.
that it's not because we have wisdom or knowledge,
Ṣùgbọ́n a ní láti mọ̀ pé Olúwa Ọlọ́run jẹ́ aláàánú.
but that we might know that God is merciful
Ó ń ṣàánú fún gbogbo ọkàn ẹlẹ́ṣẹ̀ tó bá ní ìrònúpìwàdà.
and He have mercy upon all sinners that is repent.
Bẹ́ẹ̀ náà ló sì ń ṣe ìdájọ́ pẹ̀lú òdodo
So also He gives judgment with righteousness according to those that are unwilling of God if they refuse to repent.
fún gbogbo àwọn aláìwà bí Ọlọ́run tí wọ́n bá kọ̀ láti ronúpìwàdà. Àwọn tó bá ní ìrònúpìwàdà,
The repentance,
àwọn yẹn Ọlọ́run yóò ṣàánú fún wọn.
that those that God will have mercy on,
Wọ́n nípa àti ìpín nínú ìyè àìnípẹ̀kun àti ìtura ayérayé.
they will have part in the eternal life.
Ṣùgbọ́n aláìwà bí Ọlọ́run tó kọ̀ láti ronúpìwàdà, irú àwọn yẹn wọ́n máa gba ìdájọ́.
But the ungodly that refuse to repent, those ones, they receive the judgment.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Abala sí abala kẹta.
The C part,
Ìrètí fún olódodo àti aláìṣòdodo.
The hope for the righteous and unrighteous.
Ìrètí fún olódodo àti aláìṣòdodo.
Hope for the righteous and unrighteous.
Lóòótọ́ olódodo ńgbà míì ó lè máa la ìṣòro kọjá.
Surely the righteous might be passing through a lot.
Kò túmọ̀ sí pé kí a kọ̀ láti jẹ́ olódodo.
That doesn't mean that we should not be righteous.
Nígbà tí mo wà ní ọmọ ìjọ, pásítọ̀ mi kan kọrin nínú rẹ́kọ̀dù àkọ́kọ́ tó kọ́ sí.
When he was a member, one of the pastors
Ó ní olódodo ń jìyà láyé yìí o, ó mà ṣe.
Say the righteous are suffering.
Olódodo ń jìyà láyé yìí o, ó mà ṣe.
What a pity. The righteous suffer.
Ó ní aráyé fẹ́ onírọ́.
Said the worldly like the liars.
Wọ́n dá Bánábà sílẹ̀.
They released Barnabas.
Jòhánù sòtítọ́.
John was truthful.
Wọ́n bẹ́rí ẹ̀sà wò.
They beheaded him.
Olódodo ń jìyà láyé yìí o, ó mà ṣe.
That the righteous suffer. What a pity.
Olódodo ń jìyà láyé yìí o.
Láyé o, ó má ṣe.
Wọ́n dá Bánábà olè ìgárá ọlọ́ṣà sílẹ̀.
The Barnabas, the thief, was set free.
Wọ́n sọ wípé ẹ kan Jésù mọ́gi.
They say, nail Jesus on the cross.
Ẹ kàn án mọ́ àgbélébùú.
Nail him
Kí èmi àti ẹ̀yin lè rí ìyè.
that you and I may receive life.
Ó kú ikú oró.
He went through Painful death.
Ó gba ọ̀kọ̀ ẹ̀gbẹ́.
He was struck at the side.
A fún un ní ọtí kíkan mu.
He was given a bad wine.
A dá lẹ́bi láì dẹ̀ṣẹ̀.
He was condemned without not being a sinner.
Ṣùgbọ́n a jíǹde sí ìyè àìnípẹ̀kun.
But he resurrected to life, eternal life.
Nítorí ìdí èyí, aláìṣòdodo àti olódodo,
Because of this, both the righteous and unrighteous,
ìrètí fún àwọn aláìṣòdodo àti olódodo.
The hope for the righteous and unrighteous.
Olódodo yóò gba ìrètí tiẹ̀.
The righteous will receive his own reward
Bẹ́ẹ̀ ni yóò sì gba èrè.
and he will receive his own hope.
Aláìṣòdodo, àwọn náà ní èrè tiwọn tí wọ́n ó gbà.
But the unrighteous, they also have their own reward.
Ẹ jẹ́ wo ìrètí tó wà fún olódodo àti aláìṣòdodo.
Let's look at the hope for the righteous and unrighteous.
Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 28.
Proverbs chapter 10.
Àbá olódodo.
Ẹ máa gbọ́ o, yes.
Àbá olódodo ayọ̀ ni yóò já sí, ṣùgbọ́n ìrètí ènìyàn búburú ni yóò ṣègbé.
Ẹ Ẹ gbọ́ sà, àbá olódodo, Bíbélì pé yóò já sí ayọ̀. Bó ti wulẹ̀ kí olódodo jìyà tó, bó ti wulẹ̀ ká gbógun ti olódodo tó, gbogbo ìrètí rẹ̀ yóò já sí ayọ̀.
No matter how the righteous suffer, all his hope will be result in joy.
Ìrètí olódodo yóò já sí ayọ̀. Ṣùgbọ́n ìrètí ènìyàn búburú yóò ṣe kíni? Yóò ṣègbé.
Yóò ṣègbé.
But the expectation of the wicked shall perish.
Ìrètí ènìyàn búburú yóò ṣègbé.
The expectation of the wicked shall perish.
Nínú ọmọ ẹ̀yìn 12,
Among the 12 disciples,
fúnra Judas Iscariot ló yan ègbé.
It was Judas Iscariot himself that
Jésù tó kìlọ̀ fún fúnra ẹ̀ ló yan ègbé.
that choose to perish.
Ó pàdánù ayé, ó tó pàdánù ọ̀run.
He lost this world and lost heaven.
Ìrètí rẹ̀ ni pé tóun bá ti gbowó lọ́wọ́ àwọn olórí àlùfáà,
His expectation was when he collect the money from the high priest and he point to them that this is our boss.
tó ń dẹ̀ fi hàn pé ọ̀gá wa rèé. Jésù lágbára láti gbára rẹ̀.
That Jesus has power to save himself.
Ṣùgbọ́n Jésù kìlọ̀ fún un.
But Jesus warned him.
Ó ní ẹnìkan bẹ nínú yín tí ó fi mí hàn.
Say somebody is among you that will show me.
Gbogbo wọn bẹ̀rẹ̀ sí bèrè bí èmi bí, bí èmi bí.
Say, is it me? Is it me?
Nígbà tó kan Júdásì, ó ní ìwọ wí.
When he gets to Jesus, he said, "You
Ó ní ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀.
Say man is going according as it is written.
Ṣùgbọ́n ègbé ni fún ẹni náà tí a ti pasẹ̀ rẹ̀ fi ọmọ ènìyàn hàn.
But woe unto him that chose the man to run.
Ìrètí Júdásì ni pé kó ń gbowó wọn.
The hope of Judas was to collect money because he liked money.
Tòró fẹ́ràn owó gan sà. Ó mú kó pàdánù ayé, ó tún pàdánù ọ̀run.
It makes him to lost heaven and earth.
Lórúkọ Jésù, ò ní pàdánù.
Amen.
Kí ni ìrètí tìrẹ náà?
What is your hope?
Ṣó ń retí fún ìyè àìnípẹ̀kun?
Are you hoping for eternal life?
Àwọn kan, àwọn tó bá gbé ìgbé ayé tó bá ìfẹ́ Ọlọ́run mu.
Those that live the life that pleases God.
Àwọn tó gbàgbọ́ nínú Kristi tó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Those that have faith in God and in man.
Wọ́n ní ìrètí fún ìyè àìnípẹ̀kun níbi ìtura ayérayé.
They will have eternal life where there is peace.
Ṣùgbọ́n àwọn tí ò gbàgbọ́, wọ́n nípa àti ìpín wọn nínú ìyà ayérayé.
But that does not believe in him, they will have their part in suffering, eternal suffering.
Àwọn náà ò ní kú mọ́.
They will not die also.
Wọ́n sì máa jìyà.
They will suffer.
Ò ní jìyà lórúkọ Jésù.
You will not suffer in Jesus' name.
Amen.
Àdúrà wa yóò gbà.
Àmín Jésù.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ẹ bá mi wo òwe, praise the Lord.
In proceeding, Hallelujah.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ẹ jẹ́ wo ìgbẹ̀yìn ènìyàn búburú.
Let's look at the end of the wicked ones.
Ìwọ táwọn máa sọ pé o burú o.
You that used to say you are wicked, you are wicked.
Màá sọ fún ọ pé mo burú o.
I will tell you that I'm wicked.
Ìbá dáa kó o má burú sà.
It will be better if you are not wicked.
Ìbá dáa kó o ṣe rere.
It will be better if you do good.
Má gbìyànjú àti ṣe ọmọnìkejì rẹ níkà.
Don't plan to do your partner bad because you want to make it.
Nítorí pé o fẹ́ make ẹ̀ láyé. Má gbìyànjú àti pa ọmọnìkejì lára.
Don't plan to injure your person because you want to become somebody in life.
Nítorí pé o fẹ́ jèèyàn láyé. Má gbìyànjú àti sọ àwọn ènìyàn sínú ìnira.
Don't try to put people into sorrow because you want to become somebody in life.
Kó o lè bá a jèèyàn láyé. Ẹ jẹ́ wo ìgbẹ̀yìn àwọn ènìyàn búburú.
Let's look at the end of the wicked ones.
Òwe 11:7.
Proverb 11 orí 7.
Nígbà tí ènìyàn búburú bá kú,
Ẹ máa gbọ́, nígbà tí ènìyàn búburú bá kú,
ìrètí rẹ̀ á dasán.
ìrètí rẹ̀ di asán.
Ìrètí àwọn aláìṣedéédé ènìyàn á sì dasán.
Ṣé gbọ́ báyìí?
When a wicked man dies, if you're a wicked person, once you die, people has forgotten him or her.
Bí èèyàn bá jẹ́ èèyàn bí, tó bá ti kú, ayé ti gbàgbé ẹ̀. Wọ́n á ní àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
They will say you should die again in heaven.
Ààrẹ kan nílẹ̀ Nàìjíríà, ààrẹ àná, ààrẹ ìjẹta àbíjẹlò. Nígbà tó kú,
One governor like that, when he died,
ó ń gbìyànjú, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di field marshal.
he wanted to turn himself to field marshal.
Nígbà yẹn.
Ó jayé tó wù ú, ó ṣe tó wù ú.
He was doing whatever he liked.
Ìjọba tiẹ̀, ìjọba má sọ̀rọ̀, ìjọba panu mọ́.
His throne was you must not talk, you must not say anything.
Ó kó àwọn ọmọ ogun, ó kó wọn yíra rẹ̀ ká.
He packed soldiers surround him about.
Ó fira rẹ̀ pamọ́ sínú abẹ́ àpáta agbára.
He put himself under the powerful rock.
Ó ti gbàgbé pé Ọlọ́run kì í léyìn tó mú yàn.
He has forgotten that God does not chase one before he catch up with him.
Ó ń gbórílẹ̀-èdè ṣèwà tó wù ú.
He was doing whatever he liked.
Ṣùgbọ́n ikú wọlé wẹ́rẹ́, ó sì mú kú o.
But death came in and took him away.
Nígbà tí arákùnrin yẹn kú, àwọn èèyàn celebrate.
When this man died, people were celebrating.
Wọn ò dárò pó kú.
They were not even mourning him.
Wọ́n bẹ̀rẹ̀ sí ṣàjọyọ̀ pé Ọlọ́run ṣe ìkà lọ.
They were celebrating. That thank God the wicked is gone.
Kí ni wọ́n máa sọ nígbà tẹ́mi ẹ̀tí ẹ bá fàyè sílẹ̀?
What will they say when you leave this world?
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Bíbélì sọ wípé nígbà tí ènìyàn búburú bá kú, ìrètí rẹ̀ di asán.
Bible says when a wicked man dies, his expectation shall perish.
Ìrètí àwọn aláìṣedédé ènìyàn yóò di asán.
The hope of the unjust men perished.
Sẹ́ni tó ń rìn déédéé ni ó àbẹ́ni tí ò rìn déédéé?
Are you the just or the unjust?
Ẹ jẹ́ ká yí ọ̀nà wa wò lónìí.
Examine your way today.
Ọlọ́run ní kí n bá a sọ̀rọ̀ nípa ìyè tí ò ní pẹ̀kun.
God said we should talk about the eternal life.
Nígbà táwọn bàbá yẹn jẹ igi ìyè tán, tí wọ́n jẹ igi ìmọ̀ rere àti búburú tán, Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà.
When that man, when they eat from the tree, God sent them away from the garden.
Ọlọ́run lé wọn kúrò nínú ìtura.
God sent them away from comfort
Torí kí wọ́n má bàa jẹ igi ìyè.
so that they should not eat that tree.
Tí wọ́n bá ti jẹ èso igi ìyè,
So that they should not eat from the fruit of that tree.
wọn ò ní kú mọ́.
They will not die.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ọlọ́run sì tún ṣètò ìràpadà fún wa.
God also make redemption for us.
Ẹ̀yin ọmọ ènìyàn, kí ni ìrètí wa lẹ́yìn ayé yìí?
Human being, what is our hope after this world?
Kí ni ìrètí wa lẹ́yìn ayé yìí?
What is our hope after this world?
Ìwé John 3:16 wípé ó ní nítorí fi Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
The book of John says, For God loved the world
Ó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni.
and he gave us his only begotten Son, that whosoever believeth in him, whoever believe in him, will not perish, but have everlasting life.
Kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí ó má bàa ṣègbé. Kó lè ní ìyè àìnípẹ̀kun. Kó lè ní ìyè àìnípẹ̀kun.
But have everlasting life.
Jésù ló mú ìyè wá.
It is Jesus that brought life.
Jésù ló fún wa ní ìyè.
It is Jesus that sent life.
Jésù lẹ́ni àkọ́kọ́
Jesus was the first person that has life after death.
tó kọ́kọ́ ní ìyè lẹ́yìn ikú nínú gbogbo àwọn ìránṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
Among all the prophets that he has sent.
Jésù jẹ́ olùgbàlà aráyé.
Jesus is the savior of the world.
Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò nínú ègún ìpìlẹ̀.
He redeemed us with his blood from the foundational curses.
Ó ṣe ìlàjà láàrin àwa àti Ọlọ́run.
He made reconciliation between we and God.
Ó tún gòkè lọ sí òkè ọ̀run.
And he went forth to heaven after the resurrection.
Lẹ́yìn àjíǹde rẹ̀, ó gòkè lọ sí ọ̀run.
He went up to heaven.
Ó ń bẹ̀bẹ̀ fún wa.
He was pleading for us.
Ó ṣìpẹ̀ fún wa níwájú ẹlẹ́dàá ayé àtọ̀run.
He was pleading on our behalf before God at the right hand of the Lord every day that anyone will not perish.
Lọ́wọ́ ọ̀tún Olódùmarè lójoojúmọ́ kí ẹnikẹ́ni kó má bàa ṣègbé. Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Ọ̀rọ̀ òtítọ́ rèé o.
This is the true word.
Ṣé ìwọ náà ní ìrètí ìyè?
Do you have hope of life?
Ẹ gbọ́, kìí ṣe pé gbogbo wa la ní rí ìyè.
It's not all of God that will not see life.
Àwọn kan gba ìyè
Some will receive life
sí ìdájọ́ láti wọnú ìjìyà ayérayé
to judgment, to go into suffering, eternal suffering,
níbi tí iná ò ti máa jó wọn,
where they will be burning in fire,
níbi tí iná ò ti ní kú.
where the fire will not quench.
Iná ó máa jó wọn, wọn ò dẹ̀ ní kú.
The fire will be consuming them and they will not die.
Ẹ̀mí ò ní kúrò lára wọn mọ́.
Life will not leave their body.
Ṣùgbọ́n àwọn kan gba ìyè
But some will receive life
sínú ìtura ayérayé, níbi ìrọ̀rùn ayérayé, níbi tí ìsinmi ayérayé wà.
into the comfort of eternal comfort, where there is comfort, where there is peace, there is ease.
Ọ̀rẹ́ mi, bó o bá tí ì ní Jésù, tètè fàyè rẹ fún Jésù lónìí.
If you don't have Jesus, my friend, please give your life to Jesus today.
Tó o bá tí ì mọ Ọlọ́run, tètè wá Ọlọ́run kàn lónìí.
If you have not known God, please find God today.
Yọ̀ǹda ayé rẹ fún un kó o sì máa sìn ín.
Give your life to Him so that you can serve Him.
Tó o bá ti ní Jésù, tí o sì ń gbé nínú Jésù, tí ọ̀rọ̀ rẹ̀ ń gbé inú rẹ, mo kí ọ kú oríire lóòrọ̀ yìí.
Once you have Jesus and you live in God and His word dwell in you, congratulations to you this morning.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Ronúpìwàdà kí o sì ṣe àtúnṣe.
Repent and amend your ways.
Bó o bá sì wà nípò ẹ̀ṣẹ̀ síbẹ̀, ọ̀bájọ́ lónìí kó o ronúpìwàdà
If you are still in position of sin, please repent today and amend your ways before it's too late.
kó o sì ṣe àtúnṣe ọ̀nà rẹ kó tó di púpẹ́ jù. Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Síónì ooo, ìlú ayọ̀.
Zion, the mount of God.
Jerúsálẹ́mù ìlú ògo.
Jerusalem, the throne of glory.
Síónì ooo, ìlú ayọ̀.
Zion, peaceful house.
Jerúsálẹ́mù ìlú ògo.
Ìgbà tí ojú mi yóò rí o, mo ròyìn gbogbo ìyà tí mo bàjẹ́.
I will talk All I've gone through.
Síónì o, Síónì o, Síónì o, Síónì o.
Zion, Zion. Zion, Zion.
Ní Jerusalem tọ̀run, ìlú ọba ńlá.
Jerusalem of God.
Ní Jerusalem tọ̀run, tọ̀run o. Ní Jerusalem tọ̀run, ìlú ọba ńlá o. Ní Jerusalem tọ̀run. Kò sẹ́kún mọ́, kò sí ìbànújẹ́.
There is no pain.
Ìyè títí láé ní fáwọn tó gba Jésù.
The eternal life that is there.
Ní Jerusalem tọ̀run.
Jerusalem.
Àwọn áńgẹ́lì ayọ̀ mọ́ mi.
The angel will rejoice with me.
Wá kí mi kú àbọ̀.
They will tell me welcome.
Báwo ni yóò ṣe dùn tó lọ́jọ́ tí mo bá délé?
How sweet is it going to be the day I get home?
Àwọn áńgẹ́lì ayọ̀ mọ́ mi.
Wá kí mi kú àbọ̀.
Báwo ni yóò ṣe dùn tó
lọ́jọ́ tí mo bá délé?
Sọ fún Ọlọ́run lóòrọ̀ yìí.
Tell God this morning,
Ohunkóhun tí ń bẹ ní ọwọ́ mi.
Whatever that is in my hands,
Ohunkóhun tí mo dì sínú ọkàn mi.
Whatever that I hold in my heart,
Tó lè mú mi pàdánù ìyè ayérayé.
Make me lose eternal life.
Tó lè mú mi pàdánù ìjọba rẹ̀.
Make me lose Lord, take it away from me, Father, in the name of Jesus.
Olúwa gbà lọ́wọ́ mi lóòrọ̀ yìí, àdúrà rẹ̀ dà.
Whatever I hold in my hands, whatever I hold in my heart, that can make me to lose eternal life, that can make me not to reign with you in heaven. Father, take it away from me.
Jésù Olúwa wa.
Amen.
When you come and collect your people, remember me, O Lord.
Nígbà tí o bá gba àwọn èèyàn sókè, Olúwa rántí mi.
Remember me, O Lord.
Ìgbàsókè bá wá.
When you come and collect your people, remember me, O Lord. Amen. Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ọmọ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé nínú ọ̀run. Ọ̀rọ̀ iyebíye lẹ fi ránṣẹ́ lóòrọ̀ yìí tí í ṣe ìyè àìnípẹ̀kun. Ẹ̀bùn àkọ́kọ́ tẹ́ ẹ fún wa nínú ọgbà Édẹ́nì tẹ́ fẹ́nìyàn ó ní ìyè. Ṣùgbọ́n nípasẹ̀ ẹ̀tàn èṣù, nípasẹ̀ àìṣòdodo, nípasẹ̀ àìgbọràn, ìyè sọnù, ènìyàn wá dẹni tó ń kú. Bíbélì wípé ikú ti pasẹ̀ ẹnìkan kọjá sórí ènìyàn gbogbo. Ó ní bí ikú bá ti pasẹ̀ ẹnìkan kọjá sórí ènìyàn gbogbo, oore ọ̀fẹ́ Kristi ó lè ti pasẹ̀ rẹ̀ kọjá sórí ènìyàn gbogbo láti ní ìyè ànípẹ̀kun. Àti gbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa kà wá yẹ.
Àmín Jésù.
Olúwa kà wá yẹ.
Àmín.
Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa.
Àmín.
Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Àmín.
Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa.
Àmín.
Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Àmín.
Ohunkóhun tí ó mú akùnà lé ológo, Olúwa gbà á.
Àmín Jésù.
Ọlọ́run gbà á.
Àmín.
Ọlọ́run gbà á.
Àmín Jésù.
Ọlọ́run gbà á.
Àmín Jésù.
Nígbà tí ìpè yóò dùn fún ìgbàsókè àwọn àyànfẹ́. Nígbà tó wà láti kó àwọn àyànfẹ́ kó tó di pé ìpọ́njú ńlá yóò bẹ̀rẹ̀ ní ayé.
When the trumpet shall sound.
Olúwa kà wá yẹ.
Àmín Jésù.
Olúwa kà wá yẹ o.
Àmín.
Àwọn kan ń pariwo ní ìsìn pé nǹkan le. Ẹgbọ́n sí nǹkan le.
Some people are saying the country is hard. The country is not hard.
Ìpọ́njú ìgbẹ̀yìn ayé máa le jù yìí lọ sí.
The great tribulation at the end time will be more than this.
Àwọn tí ò bá bá Kristi lọ,
Those that does not go with Christ, they will accept the sign of the Antichrist.
wọ́n gba àmì aṣòdì Kristi. Bí tí ò bá dẹ̀ ti gba àmì, kò ní róúnjẹ rà.
And whoever does not take the sign of the he will not be able to buy anything.
Bólówó ń báńkì kárí gbà.
If you have money in the bank, Lord Almighty.
Ayérayé nínú ọ̀rọ̀ nínú ìpọ́njú tí ń bọ̀ wá sí ayé, Olúwa má jẹ́ á nípìn níbẹ̀.
Àmín Jésù.
Nínú ìtura tọ̀run, Ọlọ́run kà wá yẹ.
Àmín.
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 Olúwa kà wá yẹ.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tòní tí ó jáde, Ọlọ́run ẹ̀mí ó yá darapọ̀ mọ́.
Àmín Jésù.
Iṣẹ́ ìgbàlà tó fẹ́ kó ṣe nú ayé èèyàn, Olúwa jẹ́ ó ṣe gángan.
Àmín Jésù.
Ẹ̀mí máa jẹ́ ó ṣiṣẹ́ ìgbàlà.
Àmín.
Jẹ́ ó ṣiṣẹ́ ìrònú pìwàdà.
Àmín.
Gbogbo ọkàn tí ó gbọ́, ẹ̀mí ìyípadà ọkàn kó wọnú ayé wọn.
Àmín Jésù.
Ilé ológo tá a fi hàn wọ́n, má jẹ́ á pàdánù.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.